Ẹni tó bá pé tàláàfin báwo, ó ti ìpọ́nrí ìgúnnú ọ̀dánù o. Ẹni kó gàkàbà kọ́ wa túnṣe. Ẹ bá pé tàláàfin báwo, abẹ lọ́tẹ̀ wo abẹ ọbẹ̀lẹ́sẹ̀. Pàkútí ọba mú jẹ yí erin lọ, àwọn tó mú látẹ̀sí wọn ìbọn o.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, gbogbo ọmọ Oòduà nílé lóko lódò lẹ́yìn odi. Àánú Olódùmarè ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run. À ń tẹ́ tún fajá ò sí ń bẹ̀. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò ló kọ́ mi, torí ẹni tó ẹ̀sẹ̀ ń wò mí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́. Ẹlẹ́dàá wọn ń gbọ́ ò sí ń bẹ̀. Ojú gbogbo wa lórí àrà táwọn ọmọ Ọ̀yọ́ ń dá, ìtú táwọn ọmọ Ọ̀yọ́ ń pa, oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe tẹ́ẹ̀fì mọ̀ wípé ẹranko ńlọ́pọ̀ láàrin wọn, àwọn sẹ́ranko ṣènìyàn. Ṣe mọ̀ wípé oore tá a ṣe fàdí ẹnìkan ni ò gbé, bọ́dún bá dún a máa kán mi toro sí ni lẹ́nu. Ọba ò lóore kọ́bọ̀ lára, bọ́pẹ́nu léjù bẹ́ẹ̀ lọ́yọ́ padà fani lásọ̀yà ni. Àwọn èèyàn ti jẹ́wọ́ wípé àwọn ò ní nǹkan kan ṣe, àwọn ò bá ìran ọmọ Odùduwà tán mọ́. Ojúlówó ọmọ Oòduà ti tán níbẹ̀ ń. Àwọn Ìbàrùbá náà dẹ̀ ṣèèyàn, àwọn Tápà ṣèèyàn, bí wọ́n ti ráwọn ẹranko pàpà ńlá gíbànà báńgí ọmọ ní òyẹ́ nìkankan, torí mi mọ bẹ́ẹ̀ yóò ṣe jẹ yóò tán mu yóò tán tí yóò wá mọ́ fira rẹ̀ sẹlẹ́yà tí ó pò ń fa àwọn ọba aládé sẹlẹ́yà. Lóòótọ́ ni AI dé, artificial intelligence. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò tí ì sàmúlò ẹ̀ ní ó padà sàmúlò ẹ̀ sọ́nà tó dáa tí ó dẹ̀ fún wọn lówó. Sẹ́yìn pé àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ń pè ní sakọ́jìyà, àwọn èèyàn kan máa lò lọ́nà tí yóò kó bá ilé ayé wọn, tí ó sọ wọ́n dèèyàn yẹpẹrẹ. Now, láti bí ọjọ́ bíi mélòó kan làwọn ọmọ Ọ̀yọ́ ti resort sí ká máa tàbùkù àwọn ọba, especially the Ọọ̀ni of Ifẹ̀. Ní ìsìn wọ́n ti mú ti bàbá wọ lọ́wọ́ mọ́, wọ́n ti mú tolúbàdàn mọ́, wọ́n ti mú tọba Ghandi Ọláoyè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ti mú pẹ̀lú ara wọn. Màá fi fídíò yẹn hàn yín padà, ṣùgbọ́n lára àtẹ̀jáde tó jáde látọ̀yọ́, lóòótọ́ lẹ́nìkan náà fi àpilẹ̀kọ kan síta. Onítọ̀hún pe rẹ̀ ní Jagaban TV. Well, n tó nǹkan lélẹ́yìí, Ṣèyí Mákindé, ìwọ ló gbé aláìlẹ́kọ̀ọ́ ọba Ọ̀yọ́ wá, dá padà, dá tiẹ̀ mọ̀. Breaking: Aláàfin Ọ̀yọ́ absent as Olúbàdàn of Ìbàdàn becomes the chairman of Ọ̀yọ́ State Council of Obas and Chiefs upon proclamation by Governor Seyi Makinde today during the inauguration of the Oyo State Council of Obas and Chiefs. Aláàfin Ọ̀yọ́ is now a floor member of the Oyo State Council of Obas and Chiefs. Ọ̀gá o. Now, Ọ̀yọ́ ò ní ṣe kọ́ mọ́ sọ̀kò, orí wọn ò ní balẹ̀ kọ́ mọ́ yí nǹkan kan síwájú. Làwọn ti kọ́kọ́ náà ti kọ́kọ́ sọ̀kò kí n tiẹ̀ tó rí yẹn, torí pé ní kété tí ròyìn yẹn gbalé ń pé wọ́n ti inaugurate Ọ̀yọ́ State Council of Obas and Chiefs. Mo mọ̀ wípé àwọn èèyàn mi látọ̀ yóò ní sáláì mọ́ sọ̀rọ̀. Mo wá yẹ̀ wọ́n wò, mo dé kànnì àgọ̀ tó pe rẹ̀ ní kànnì ọgbọ́n, mo dọ́yọ̀ Legacies, mo dé Ajíṣebí Ọ̀yọ́ TV rédíò àbí nǹkan. Mo rí i pé Wọ́n release press release tí mo kà nínú ètò mi tó rí kọjá lọ. Now, ilé tí ó wàá jẹ́ kàyéfì fún yín ní pápápá táwọn ọmọ Ọ̀yọ́ ti jáde fòkè bí ẹ̀kẹta tán tí wọ́n ti sáré po AI papọ̀ torí pé wọn ò fi bàbá wọn jẹ permanent chairman Council of Obas in Oyo State, torí ipa sọ wípé ọmọjà ti kú òníye tọ́yọ̀ wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kú òǹbí tànà. Backslider, backbiter will always remain at the back. Ìbàjẹ́ èèyàn lọ́yọ́ ń wá. Ọ̀yọ́ ò ní kú òní pọ̀ ẹ̀yìn. Ọ̀yọ́ kì í ní nǹkan, kì í ní inú dídùn tàbí fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú nǹkan dàgbàsókè. Aláàfin Ọ̀yọ́ àná ló yọ Ládọjà nípò. À ń bọ̀ lórí eléyìí o. Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámídì Adéyẹmí the third, ó tako jíjọba Olúbàdàn àti jíjọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. À ń bọ̀ ńbẹ̀ lélẹ̀ tí wọ́n ń gbé pò yẹnu pé ẹ Aláàfin ló recommend Olúbàdàn, àwọn làwọn fi wọ́n jọba. Gbàtà àwọn wá fi wọ́n jọba, àwọn ò lè mọ̀ bá wọn du nǹkan kan. À ń bọ̀ ńbẹ̀. Ẹ mọ́ màmá já pẹ̀lú document tó bá kẹ̀. Gómìnà tó ṣe é nígbà náà, kọ́lọ̀ ń bá wa lọ́rẹ̀ mi wọn, bàbá wà láyé, wọn wà láàyè. Now, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ohun tó jáde látọ̀yọ́. Ṣèyí Mákindé is a master strategist. He carefully planned this from the very inception of the current Aláàfin nomination process. The politically savvy candidate of the Aláàfin throne, Prince Gbadegesin, was rejected because GSM knows how well connected he is within the Southwest and the broader Nigeria political space. That was why he brought in this so-called gentleman from Canada, someone who clearly knows nothing about the political terrain of Oyo State. He brought the man in deliberately to humiliate him. And at this point, I honestly don't even know where the man stands. They even used our own kinsmen from Ibarapa to perfect this political treachery by rubbishing our ancient traditional and cultural history just to elevate the Olubadan as chairman of the Oyo State Council of Obas and Chiefs. Today, Ibadan controls all the major influential positions in the state. Governor, Ibadan. Minister, Ibadan. Chairman, Traditional Council, Ibadan. Ambassador, Ibadan. Meanwhile, Ògbómọ̀ṣọ́, Òkè-Ògùn, Ọ̀yọ́ and Ìbàràpá have effectively been reduced to seventh class citizens in their own state. Ìbàdàn ti kó wa lẹ́rú o. Welcome back. Ìdáhùn mi sí yẹn ni pé ọ̀rẹ́ wa tó kọ́ bí ò tiẹ̀ forúkọ ẹ̀ sí, bí Ìbàdàn bá kó yín lẹ́rú, ẹ̀yin náà ti kó lẹ̀ káàárọ̀ òjìrè lẹ́rú rí. Àwọn ọmọ yín lẹ kó lẹ́rú, àwọn èèyàn yín, àwọn ẹ̀jẹ̀ yín lẹ kó lẹ́rú sẹ́yìn, because ẹ ṣòwò ẹrú. Ẹ lọ lẹ Yíbò kẹ́ lọ kẹ́rú, ẹ lọ lẹ Haúsá kẹ́ lọ kẹ́rú, ẹ lọ Tápà kẹ́ lọ kẹ́rú, ẹ lọ Dàọ̀mì kẹ́ lọ kẹ́rú. Gbogbo eléyìí tí wọ́n ń pọ́n ilé pé ẹ gbalẹ̀ dé Dàọ̀mì kì í ṣe ń tọ́ mọ́pọlọ dání. Ẹ gbalẹ̀ kankan débì kankan torí ẹ̀yin gangan ò nílẹ̀. Ń bolẹ̀ tí wàá fẹ́ gbalẹ̀? Tẹ́ ẹ bá gbalẹ̀ dé Dàọ̀mì, ẹ lọ mọ́ lólẹ̀ tẹ́ gba. Ẹ bá Dàọ̀mì jagun ni, Dàọ̀mì bá ń jagun ni. Ẹ̀yin nìkan dẹ̀ kọ́ ń Dàọ̀mì bá jagun. Gbogbo àwọn ìlú àmúlégbè tó súnmọ́ wọn, kálukú ní ń wógun káàkiri láyé ìgbà náà kí wọ́n lè kẹ́rù, kí wọ́n lè kẹ́rù. Ntí Ọ̀yọ́ fi ń jagun nígbà yẹn ni pé Ọ̀yọ́ ò níṣẹ́ kan pàtó tí wọ́n ń ṣe. Sọ́yọ́ ní kòkó? Ọ̀yọ́ ò ní kòkó, torí pé oko ẹ̀gàn tó yẹ kẹ́ ẹ ní ẹ lò ó kó tó di ọ̀dàn mọ́ yín lọ́wọ́. Irúgbìn tí mo mọ̀ tán gbìn lọ́yọ̀ọ́, pákí ni. Ọ̀yọ́ ò ní kòkó, Ọ̀yọ́ ò lóbì. Kí ló dé tẹ̀yìn ò ní? Torí pé ẹ̀fẹsẹ̀ ṣe ẹ yọlé látilẹ̀. Ọ̀yọ́ ni wọ́n ti ń fọ ọmọ lówó oúnjẹ láàárọ̀ àti dáná ni wọ́n lára. Ọ̀sán làwọn máa ń dáná tiwọn. Bó bá tún dalẹ́, wọn ò tún háwó lé ọmọ lọ́wọ́. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn àtàlìmọ́njìrì ò tó nǹkan.
Mo gbé láàrin wọn ló jẹ́ kí n mọ̀ ṣe sí wọn. Now, àwọn tí wọ́n wá sọ pé ara ń kàn yọ́, inú abímọkú yìí dùn, arọ́ kan wọn pa náà ni. AI kò sí nǹkan tó kàn wá pẹ̀lú AI. Original tàn ńlá máa mú jáde fún yín, a fi máa kàn yín níbi tí ọmọ dùn yín. Ẹ sì ní lè jà, ẹ ní lè jà tọrẹ ẹ ní tẹ́ fi jà àpapọ̀ yín. Ẹ wo iye ìgbà táwọn Nupe ṣẹ́gun yín, ẹ wo iye ìgbà táwọn Fúlàní ṣẹ́gun yín, ẹ wo iye ogun tó jà yín tí wọ́n fi pààrọ̀ yín run. Now, láì gbàsìkò rárá, ẹ jẹ́ ká padà lọ wo fídíò yẹn mọ́ mọ̀ọ́mọ̀ ni o láti establish fact, torí bí ṣe é dìjà rèé. Ńgbà tí èsì bá ń jelégbò, ẹnìkan kò ní rí. Tẹlégbò bá bẹ̀rẹ̀ sí ní á tí mèsì ń sọ ẹnu pé ah, ó wà disgusting, pé ah, no, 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 kò dáa bẹ́ẹ̀, kó lè wà on record. To God be the glory. Arákùnrin ọ̀hún fi watermark ẹ̀ sí, ó tún fokọ ẹ̀ sí nígbẹ̀yìn. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, fídíò tí mo fẹ́ fi hàn yìí, viewer discretion, bó náà ṣe máa ń sọ, viewer discretion needed, àbí allow viewer discretion needed, viewer discretion needed. Tẹ́ bá fẹ́ wò ó, ó wà ridiculous, ó dójú ti àṣà àti ṣe ìran káàárọ̀ òjíire. Ẹ mọ́ màmàjá, ẹ mọ́ wọ́rì, a ní wọ́n kún fún Ọ̀yọ́, àtún ní gbàlábọ̀ látọ̀dọ̀ wọn. Ọlọ́run má já wọn ìgbòmù lórí. Kò sí nǹkan kan tó fẹ́fọ̀ wọn nínú ìtàn bíi tí ó kọ́ mọ́ lẹ́yìn ọ̀rọ̀ empire tó ti kú. Empire ọ̀hún, ọdún mélòó ló fi last tí wọ́n bá bùkún? Because kì í ṣègbà tọ́yọ́ bẹ̀rẹ̀ ńlọ́yọ́ di empire. Àákò kan wọ́n di empire, ńgbà tó dẹ̀ yá, empire yẹn collapse. Ọdún mélòó wọ́n fi lo empire wọn? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́. Ẹ foríjì mi láti wo fídíò yìí and with due respect pẹ̀lú àwọn bàbá mi tí ń bẹ nínú ẹ̀, ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ the length tí Ọ̀yọ́ ń lọ, wọn lára ń kàn wọ́n. Ẹ jájọ wò ó. God bless you. Ẹ ṣé pọ̀.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí rẹ̀ mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o. Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mòwe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bóyá ẹ̀ sanwó tán rìn sí wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtòwò òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan, ₦55 million. Ẹ lè rà fún ilé gbígbé, ẹ lè rà káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ, good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú, àgbọ́kànlédòfo, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ.
Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ́ bá donílé lórí lójú ẹsẹ̀, lẹ́ bá di landlord. Nọ́mbà wọ̀nyí ni ẹ máa pè sí fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234 808 515 1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́. Wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú ṣe yín.
Ẹni tó bá pé ta láàfin báwo, ó ti pọ́n ìgúnnú àdánù o. Ẹni kó gàkàbà kó wá túnṣe. Ẹ bá pé ta láàfin báwo, abẹ lọ́tẹ̀ wo abẹ ọbẹ̀lẹ́sẹ̀. Pàkúté ọba mú jẹ yí erin lọ, àwọn tó mú látẹ̀sí wọn ìbọn o. Ẹ̀yin ìlàrí yìí o, ẹni tí ọba ṣiṣẹ́ rẹ̀ bí ẹ ti ràn àbínú yín tá a bá lẹ́ni tó ń jí nǹkan láàfin olúwa mi ti ń jí pamọ́. Tó bá lóró pọ̀ wọ́n bẹ̀ mí, wọ́n ti jẹ́ sí mi ìyá yìí lọ. Àti ẹ bá ṣe wẹ̀rẹ̀ ẹ bọ́ ẹ bọ́ ara ń kọjọ́ o, ara ń kọjọ́ o. Ẹ ṣe kábíyèsí fọlọ́ọ̀fin o.
Kíkàkà TV. Ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé gẹ́gẹ́ bí ọmọ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire bí, kò sẹ́ni tí yóò wo fídíò yẹn tínú rẹ̀ ó dùn, kò sẹ́ni tí yóò wo fídíò yẹn tọkàn rẹ̀ ó súre, kò sẹ́ni tí yóò wo fídíò yẹn tí yóò sọ wípé Ọ̀yọ́ káre láì. Yàtọ̀ sáwọn ọmọ Ọ̀yọ́ nìkan tí wọ́n máa nìkan sílé ayé wọn, torí pé ìwọ̀nba ni yán gbóná mọ́ láì sọ̀kà, ìwọ̀n ní nǹkan dùn mọ́. So now everybody ti rí Ọ̀yọ́ tán, everybody ti rí ọba wọn tán. Wọ́n ní atọ́ba àtìjòyè àti gbogbo ìlú níbi àwọn jókòó sí òun ni wípé kàkà kíkìnì wọn sakápò ẹkùn, òun kálukú sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kàkà káwọn máa bá Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pín ipò alága àgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọ̀yà ní bá wọn lọ. Àwa náà ti mọ̀ pé wọn ò ní lọ, ṣùgbọ́n dandan ni kí wọ́n rí nǹkan kan kẹ́wọ́. Gbólóhùn tí wọ́n wá ń sọ wípé àwọn làwọn ran Olúbàdàn lọ́wọ́, àwọn làwọn ran Ṣọ̀ún lọ́wọ́, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa tẹ̀ sí wọn lójú, mo máa jájú wọn lójú, mo máa jẹ́ kí gbogbo ayé ó rí àṣírí wọn wípé àwọn gangan ni wọ́n against kólúbàdàn jọba, kí Ṣọ̀ún jọba. Ó yà yín lẹ́nu àbí? Ẹ mọ́ màmá já. Ọlọ́run alààyè ni kó dá wa sí, kó jẹ́ kẹ́mi wọ́ ogun, kó lọ́ọ́ má fi wá wọn ra wa. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ kí n sinmi ná, ẹ jẹ́ kí n kí ọ̀rọ̀ mi bà kọ̀ ná. Bójú ọ̀bá ti olè, ó yẹ kójú ọ̀tara ilé ẹ̀. Bójú ọ̀bá tọ̀yọ́ àtàwọn ọmọ tí ń bẹ ń bẹ̀, táwọn àgbà Ọ̀yọ́ ò pè wọ́n, kẹ́nìkan kan mọ̀ dá mi lẹ́kun kí n má bàa sọ bó ń tọ̀ ń ṣèrìn fún. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, gbólóhùn kan náà ni lórí ọ̀rọ̀ generator. Ẹni tó bá ti gbọ́ ń pa ẹ̀, tó bá wù yín láti bá mi dá sí i, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrò ní wọ́mi o.
Orílẹ̀-èdè ilẹ̀ káàró jíire onídàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.